Kọ́ gbé mi ní wàrà ṣèṣà.
Ẹ̀yin fọ́, mo fẹ́ fojú kùnrùn máa dìde. Ta ni ẹ́? Níbo ló ti wá?
Ìṣòro tó wà ńbẹ̀ ni pé kí n fún yín lówó kẹ́ mọ́ ṣiṣẹ́ mi, èmi ó pa yín dànù ni.
Ẹ ta wèrè wọn ní wọn lùlù wọn lóde ọ̀run tó ń dúró láyé tó ló ń sọ̀rọ̀ ní ìsìn bẹ̀rẹ̀ sí ní ìdá.
Fẹ́ lọ sí i.
Ọ̀ ní mísìn.
Ṣé kí ní abẹ́rẹ́ ti ń lé ni?
Bí n ti máa pàdé ìjẹ́ ká olùrẹ́ mọ̀ kọ́ bọ́ wọn pé ìta ń gbóná bàbá ìsàbí àmọ́ gbé òye pa ọmọ yìí.
Ìfẹ́ tí mo ní sí yín ló pọ̀. I don't want to share you with anybody.
Èmi ò kí ń ṣàlejò, olórí lèmi náà láàfin.
Hey, look straight into my eyes and tell me you are just joking.
I don't talk to olójú rọ̀gọ̀dọ̀ bẹ́ẹ̀ lantern. You don't talk to me because I'm not talking to you.
Ó lè jẹ́ pé ọba Adédàpọ̀ ọ̀nà kò tó ayé tó gbé wọlé, bóyá ó ti bímọ ni.
Bàbá àkà, àwa gan ọmọ ọ̀kà bá ń gbé lágọ̀ọ́ ọ̀kà ìka nation. Ẹ bá pè mí lárúgbó ọ̀kà, àjọ ń pín káàkiri náà ni.
Èèwọ̀ òrìṣà, bókìtì ọ̀gán bá jìn, orí ara ẹ̀ ló ń jìn sí.
Abẹ́jẹ́ Alágbo, tó o bá lóo fẹ́ ṣe, ọ́ gbà pé ó yí jura wọn.
Nígbà tó ti jẹ́ pé ilé mi Àbẹ̀jẹ́ Alágbo lẹ fẹ́ gbé wá, ó ti di dandan kó rí wòsàn.
Ìwọ ní Àbẹ̀jẹ́ Alágbo nítòótọ́.